Ṣe jẹ́.
Ebenezer Obey pariwo, "Èmi ò kú o, kókókó lára ọ̀tá mi le." Gbajúmọ̀ olórin ẹ̀mí ní Ebenezer Obey Fábíyì ti tako àhesọ ọ̀rọ̀ àti ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó gbàgbóró kan pé òun ti kú lójijì. Olóyè Ebenezer Obey ní òun kò kú o, kókókó lára ọ̀tá òun le. Bàbá náà ní àwọn ọ̀tá òun kan ni wọ́n wà nídìí ìròyìn aburú náà tí kò sì ní ṣẹlẹ̀ láéláé. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí ni ìròyìn ikú gbajúmọ̀ olórin ẹ̀mí náà gba gbogbo orí ẹ̀rọ ayélujára kan tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ń kárí bọnú pé ikú ti mú àyànfẹ́ wọn lọ lójijì lẹ́ni ọdún 83. Báwọn kan ṣe ń dárò gbajúmọ̀ olórin ẹ̀mí náà làwọn kan ń bara jẹ́ pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, nítorí pé àìpẹ́ yìí ni àwọn sì rí Ebenezer Obey níbi ìnáwó kan ní ìlú Èkó. Lásìkò tó ń fèsì sí ìròyìn ikú rẹ̀ ọ̀hún ní Ebenezer Obey ti sọ pé kò sí ikú lójú òun lásìkò yìí, pé àwọn ọ̀tá òun kan ni wọ́n wà nídìí ìròyìn aburú náà. Ó ní èṣù ti pòfo lórí ayé mi. Ní nǹkan bíi wákàtí díẹ̀ sẹ́yìn báyìí ni làwọn kan ṣe bẹ̀rẹ̀ sí í gbé ìròyìn ikú mi jáde pé mo ti kú. Kò sóhun tó jọ bẹ́ẹ̀ o. Kókókó lára ọ̀tá mi le. Irọ́ ni wọ́n ń pa. Ẹ má gbà wọ́n gbọ́ o. Ọlọ́run kò ní fún wọn ṣe láéláé. Lásìkò tí à ń kọ ìròyìn yìí, bàbá àgbàlagbà olórin ẹ̀mí náà ti wà nílùú òyìnbó níbi tó ti lọ́ọ́ fún ara ní ìsinmi. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.